Bá bàjẹ́ kò lóògùn. Bádánwò bá kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Bówó ṣe tóbi tó, ẹ lọ mọ̀ pé kò tó ìwà. Bọ́lá ṣe tóbi tó, ẹ lọ mọ̀ pé kò tó ìwà. Tọ́jú ìwà ẹ kó mọ́ bàa bà ọ́ jẹ́. Ìwà ọmọ ní sọmọ lórúkọ. Ìwọ ọmọ ní mọ́mọ́ gba ìgbẹ̀yẹ. Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́. Ọmọ ajá, ọmọ ẹran, ọmọ lágídò bàbá ọ̀bọ. Ìwà rẹ̀ ló fún lórúkọ. Orí aláìmoore, ìwà rẹ̀ ló fún lórúkọ. Orí bàbá àjẹ̀bú, ìwà rẹ̀ ló fún lórúkọ. Lágbájá onítẹ́tẹ́, ìwà rẹ̀ ló fún lórúkọ. Ọ̀rọ̀ yìí lówelówe nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ní ojú ọ̀mọ̀ràn ní ọ̀mọ́. Ìwà Àgbàlá Gabriel ló padà ń kóyọ nínú ajágùn tó wọ̀ yìí. Nítorí kò sí kékeré àdánwò, àdántán ni ò dáa. Ẹni tó bá ti ga làbùkù mọ́ wá ká. Ló fi jẹ́ pé èní ló ṣàtọ́kù fún àná, àná ló ṣàtọ́kù fún òní. Àná Àgbàlá Gabriel láyé fi bá tòní rẹ̀ ṣe. Ẹ wá wo ayé rẹ̀ lónìí. Tí odidi gómìnà fi mọ̀ wípé èèyàn kan ti wà tí ń jẹ́ Àgbàlá Gabriel tí wọ́n fi láǹfààní láti fún ní ọ̀nà. Ó wá rí ti Muyideen, ìwà rẹ̀ ní tì í kiri. Ìwọ ọmọ ní sọmọ lórúkọ, ìwọ ọmọ ní mú ní ṣèkòkígbẹ́, ìwọ ọmọ ní mọ́mọ́ gba ìgbẹ̀yẹ. Ọmọ lágídò bàbá ọ̀bọ, ìwà rẹ̀ ló fún lórúkọ. Ní Yorùbá ní bí wà bá bàjẹ́ kò lóògùn. Bádánwò bá sì kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Oògùn kan méjì ò sí láyé. Kò sóògùn mi ọ̀fẹ́ dàgbà, kò sì sóògùn àgọ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí wípé gọ̀, ó rí àti túnṣe ó kù sọ́wọ́ Ọlọ́run. Gbogbo yẹn rò pé Muyideen gbọ́n, rárá, ète ló ní, kì í ṣe kó gbọ́n. Ète ó yàtọ̀ sí ọgbọ́n. Ète lásán ló ní. Bọ́ bá gbọ́n, ọgbọ́n rẹ̀ ó gbé débi gíga. Kí ló dé tó fi ń sunkún kiri? Ète lásán ló ní. Ó wá rí Yorùbá, àwọn òyìnbó wọ́n ní a fool at 40 is a fool forever. Bẹ́ẹ̀ bá múra, ẹni tí wọ́n ń pè Muyideen yìí, ó lè má rí nǹkan kan mú mọ́ láyé. Lọ́nà wo? Ìdí àti túmọ̀, gbogbo òjíṣẹ́ tá a rán wá sáyé, 40 ọdún gangan ni wọ́n wá lò. Gbogbo ohun tá a dá, bọ́ bá ti pé 40 ọdún, tí ọba ti lápáre, olúwa rẹ̀ ò lè lápáre láyé mọ́. Jésù ọmọ Násárẹ̀tì, ọjọ́ wo ló bẹ̀rẹ̀ ṣe òjíṣẹ́? Ó bẹ̀rẹ̀ ṣe òjíṣẹ́ látòrí ìtẹ́, ó kú ní 30 something years. Ọjọ́ orí wo lànábì kú? Ló fi jẹ́ pé gbogbo òjíṣẹ́ tá a bá rán sáyé, kọ́ tó pọ́gójì ọdún láyé ó ti mọ̀ wọ́n, lórúkọ wọn ó ti káàkiri ayé. Àmọ́ Muyideen ti pé 40. Kí ni impact ẹ̀? Kò tí ì dáyàwó bọ́, kò tí ì dọ́mọ bí. Orí ló fi jẹ́ pé lọ́jọ́ tá a fẹ́ dá gbogbo ọmọ adánu wá sáyé, Ọlọ́run ní ọdún mélòó lálọ́ lò? Wọ́n lálọ́ lógójì ọdún. Ló fi jẹ́ pé bí ọba gún tí ọba tẹ̀, ọmọ 40 ọdún gbọ́dọ̀ ti níyàwó kó ti bímọ. Bí ọba ti bímọ, gbọ́dọ̀ ti gbéyàwó sílé. Bí ọba sì ti fẹ́yàwó kó bímọ, yóò ti ní àfojúsùn pé báyìí láyé mi ṣe fẹ́ rí. Ẹ bá mi bí Muyideen bó láyé rẹ̀ ṣe fẹ́ rí. He never knew, he never have plan. Ó wá ní nígbà tá a dọ́mọ ènìyàn tán, Elédùmarè dá kinní kan wọ́n ń pè ní ajá. A dá ajá tán, a ní yóò lọ lógójì ọdún láyé. Ajá ń bi Elédùmarè pé kí lòun ó fogójì ọdún ṣe? Èdùmàrè ní yóò máa fi gbó, yóò sì láǹfààní, yóò máa ràgàbo àwọn èèyàn rẹ̀. Ló fi jẹ́ pé béèyàn bá ti fẹ́yàwó, tó bá ti pógójì ọdún, ó máa ràgàbo ẹbí rẹ̀, ọmọ rẹ̀.
Ajá ní ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ lógún ọdún. Èèyàn agbógún ọdún lọ́wọ́ rẹ̀ ló fi jẹ́ wípé láti 40 ọdún tá a fi wọ 60, dandan ni kó o gbó, kó o mọ rágàbo ìyàwó àtàwọn ọmọ. Ló mọ̀ ṣe káì junior, stop it. Dandan ni kó o gbó bí ajá. Gbogbo ẹ̀dá tí ó bá ti láǹfààní kó fẹ́ gbó láyé kò ní jẹ́ èèyàn. Ló fi jẹ́ pé látogójì ọdún tá a fi wọ 60, dandan ni kó o ní nǹkan tó o mójútó. Ó mọ gbó máwọn ọmọ, ó sì mọ láǹfààní, ó mọ mójútó yàwó, ó mọ ṣọ́ wọn gẹ́gẹ́ bí ajá ṣe ń rọ̀gbà yíká lé. Ó wá rí Ọlọ́run tún dá kinní kan, ó dá kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n dá kẹ́tẹ́kẹ́tẹ́ tán, wọ́n ní yóò lógójì ọdún láyé. Kẹ́tẹ́kẹ́tẹ́ ní ẹ bá mi dínkù sógún ọdún. Wọ́n ní kí ni ó fi ṣe? Ó lógún ọdún yìí, kí lòun ó fi ṣe? Ọlọ́run ní yóò mọ̀ fi gbẹ́rù ẹlẹ́rù ni. Ló fi jẹ́ pé láti 60 tó sọ̀kalẹ̀ lọ 80, dandan ni kó gbẹ́rù ẹlẹ́rù. Ẹrù àwọn ẹbí ìyàwó. Àsìkò yìí, àwọn ọmọ tí ń bẹ ládùúgbò tó o bá jámọ́ nǹkan, wọn ó ti mọ pè ọ́ dádì wa. Ẹ wá jẹ́ abira wa, ẹrù ẹlẹ́rù wo ni Muyideen fẹ́ gbé? Ló fi jẹ́ pé láti 60 wọ 80, dandan ni ká gbẹ́rù ẹlẹ́rù. Ọgbẹ́rù ọmọ, ọgbẹ́rù ẹbí ìyàwó, ọgbẹ́rù ẹbí ara rẹ, ọgbẹ́rù tí wọ́n mọ̀ ní lọ bá dádì wa, nítorí wọn náà ti ń débi gẹrẹgẹ là bá gbàlagbà. Ó wá rí láti 80 sí 100, kí ló kù? Àwa dá kínní kan, Elédùmarè dá ọ̀bọ. Ọ̀bọ tá a wá dà yìí, wọ́n ní wọ ọ̀bọ ó lọ lógójì ọdún. Ọ̀bọ ní kí lòun ó fogójì ọdún ṣe? Wọ́n ló fi burẹ́wà ní. Báyé bá ṣe fẹ́ràn rẹ sí ni wọ́n ṣe máa fún ọ lóúnjẹ. Ojú kan tó o bá wà ní wọ́n ti mọ ju ọ̀gẹ̀dẹ̀ fún ọ. Ó rí ọmọ èèyàn ní ẹ bá mi kógún ọdún. Ló fi jẹ́ pé láti 60 wọ 80, dandan ni ká burẹ́wà. Bó tilẹ̀ wù kó jóúnjẹ tó dáa tó, dandan ni kó ju ohun jọ. Bó tilẹ̀ wù kó gbádùn tó, dandan ni kó burẹ́wà. Ó wá rí gbogbo tá a bá ṣe lọ́jọ́ àárọ̀, tá a ṣe lọ́jọ́ ọ̀sán, ọjọ́ alẹ́ tá a bá burẹ́wà yìí lálàǹfààní láti jẹ. Ẹ wá bí mi, kí ni Muyideen ti ṣe lọ́jọ́ àárọ̀ débi yóò ṣe lọ́sàn-án ká tó wá lọ́jọ́ alẹ́? Ló fi jẹ́ pé a fool at 40 is a fool forever. Ó wá rí Àgbàlá Gabriel, tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún láǹfààní tí ń bínú sí? Èdùmàrè ti ṣàánú rẹ, ó sì ti láǹfààní, ó ti kún ọ lọ́wọ́. Forward ever, backward never. Ó rí bọ́mọdé bá ṣubú, yóò wò wájú, báwọn àgbà bá ṣubú, yóò wò ẹ̀yìn wò. Ibi tẹ́ ti láǹfààní tílẹ̀ ti yọ̀ yín ní kẹ́ ẹ wò, kẹ́ ẹ wò wípé kí ní díṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́, kí ló lè faṣẹ́ ìránṣẹ́ mi sẹ́yìn? You keep on learning every day. The more you live, the more you learn. Ó rí, no one is an ocean of knowledge. Ojoojúmọ́ láwọn mọ̀ kẹ́kọ̀ọ́ sí lásìmọ̀ dàgbà nù làákàyè. Ó rí àjàgà lélẹ́yìí, ibi tẹ́ ẹ bá kù sí, ẹ lọ túnbẹ̀ ṣe. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó pé tán, kò sì sẹ́ni, kò sí báyé mọ̀ ogún mọ̀ ọ́ tẹ̀ tí yín ewùrà ò ní lẹ́mọ. Ẹ mọ́ wàá wo gbogbo ayé lọ́ta yín. Orí ayé àkàkà tán láyé, ayé tá a ká tí òkun wọn, ayé tá a dà síwájú tí ń ṣànbọ̀ lẹ́yìn. Nobody know what this life is up to. Life may be sometimes good or bad. Orí afárá àdánwò lèèyàn wá ń gbà débi gíga. Bẹ́ẹ̀ bá gun afárá àdánwò tí Muyideen nìyí, ẹ lè mọ́ láǹfààní láti rí ìtẹ́ gbà yìí gbà. Ló fi jẹ́ pé tibitire la dálé ayé. Orí afárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Inú yóò mọ dùn, ọkàn yóò sì mọ balẹ̀, sì má kó rẹ̀wẹ̀sì ọkàn. Gbogbo ṣé olóore tọ́lọ́run bá bá tọwọ́ yín ṣe. Keep it forward, continue moving. Orí Èdùmàrè ò ní dá yín padà sẹ́yìn. He who laugh last laugh best. Gbogbo ẹni tó láǹfààní tí ń gbèjà Muyideen tẹ́lẹ̀, wọ́n ti padà rí pé òun náà ò ní kàn ṣe. Bọ́ bá nìkan ṣe, ò ní padà síbi èébì. Bọ́ bá nìkan ṣe, ò ní láǹfààní tún máa yọ fòkìfòkì kó o mọ̀ sọ̀rọ̀. Ó rí, there's what we call sober reflection. Gbogbo ẹni tí ó bá ti lẹ́ni tí ń tijú kò lè tijú Elédùmarè. Bọ́ lábẹ́ bó ti lè wù kó rí, lọ́jọ́ ọjọ́ kan wà tẹ̀ láǹfààní tẹ̀ gùn ẹ̀ Muyideen nú. Gbogbo tó bá wù kó wá ṣẹlẹ̀, kò wá láǹfààní kó mọ bọ́ síta kó mọ sọ̀rọ̀ fàkàfàkà. Ló fi jẹ́ ó yé wa wípé òun náà ní tiẹ̀ lọ́wọ́. Onílé dì ọwọ́, àlejò dì ẹrù. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀.